Tí ìmánì bá wọ ara èèyàn, ẹgbọ́ ọ̀rọ̀, ẹgbọ́. Amr bin As tí ń sọ̀rọ̀ yìí, ìgbà tó wà lórí bẹ́ẹ̀dì pé ó kú ni ó ń sun ẹkún gidi ni. Ẹkún gidi, tọ́mọ rẹ̀ tó ń sọ fún Abdullah bin Amr bin As pé, "Ah, ṣe bá nàbí ti tọrọ àforíjì fún yín? Ṣe náà mi ti sọ fún yín pé ọ̀rọ̀ yóò já sí dáadáa? Ẹmọ àlìjánà ní a qad marartu ala thalathi tabaqat. Ọ̀nà mẹ́ta ni mo ti gbà kọjá. Kuntu fi waqtin." Ṣùgbọ́n in tí mo fẹ́ kẹ́ ṣọ́ nínú àhàdífì, ọ̀rọ̀ ẹn tó bá tí ọ̀rọ̀ bá ti yé bí ṣe máa sọ̀rọ̀, òun mo fẹ́ kẹ́ gbọ́n bẹ̀. Ẹ máa gbọ́ ìbárọ̀. Kana an-nabiyyu sallallahu alaihi wasallam min abghadi an-nasi ilayya, ó mú kó ìrajù. Walau tamakkantu minhu, tí ń bá ráyè ní laqataltu, ń bá pa ní. Ẹ wo bí tí inú ó bí yàn dé láyé tí ó fi kórìíra ànábì tó bẹ́ẹ̀, sallallahu alaihi wasallam. Ibì kan sáà ni ó bí dé tí ó fi jẹ́ pé ibi tí ó kórìíra ànábì dé lẹ́fù yìí. Walau tamakkantu minhu laqataltu. Ilẹ̀ lẹ́kejì, ó ní wa kuntu fi waqtin, thumma ó ní walau muttu fi dhalik, tí n bá lọ kú lásìkò lónìí, ladakhaltu an-nar. Ẹjọ́ ẹ bá mi underline ladakhaltu an-nar, kẹwàá mọ́ lọ́wọ́. Ó ní wa hatta adkhala Allahu fiyya fi qalbi al-Islam, tí tọ́lọ́run fi fi Islam sọ́kàn. Fajitu nabiyya sallallahu alaihi wasallam, ó dọ́dọ̀ ànábì sallallahu alaihi wasallam, ó ní ya Rasulallah, jitu uslim, èmi náà fẹ́ gba Islam. Ànábì, ẹ wo bí ànábì ṣe mọ̀ pé ní kórìíra wọn tó, sallallahu alaihi wasallam, kò kà ànábì. Ó ní thumma adkhala Allahu fiyya al-Islam, Ọlọ́run jẹ́ kí Islam wọnú mi. Fajitu nabiyya uslim, wá bá ànábì kò ń fẹ́ gba Islam. Ànábì wá ní náwọ́ báyìí. Faqala lakin ashtaritu, mo ní condition kí tó gba Islam. Ànábì ní bima tashtaritu, kí ló fẹ́ fún mi ní condition? Ẹ wò gan. Ó ní ayughfaru li ma taqaddama min dhanb min adh-dhunub aw kama qala. Sí gbogbo ẹ̀ṣẹ̀ tí mo ti ṣẹ̀ ṣáájú àsìkò ìṣọ́lọ́wọ́ foríjì mi? Ànábì ní awalam ta'lam, só ma ní anna al-islam yajubbu ma qabla. Anna al-islam yajubbu, gbogbo tí èèyàn bá ṣe tó bá fi gba Islam báyìí, gbogbo ẹ̀ pátá Ọlọ́run foríjì. Bá Ànábì ṣe tó wá rí rẹ̀ o. Sẹ́wọ̀n pé Islam yajubbu ma qabla ló bá ti ẹ̀mú. Ànábì tó ṣe àyíkú láǹfààní, wal hajju yajubbu ma qabla. Kéèyàn bá ṣe hajji, gbogbo tó wà kò ti ṣe ní ẹ̀ṣẹ̀ Ọlọ́run foríjì. Ànábì tó ní wal hijratu tajubbu ma qabla. Ẹn tó ṣe hijra láti Mákkà sí Mádínà tajubbu ma qabla, ya jama'a. Yajubbu ma qabla, gbogbo tó ti lọ pátápátá. Yajubbuhu. Yóò máa dàbí pé kò sí ń bẹ̀. Ó ìyẹn tó kéré, èyí rò pé oore tó tóbi lérè inú oore ní tó wà lọ́dọ̀ Ọlọ́run tó jù bẹ́ẹ̀ lọ. Ṣé kí n sọ fún wa? Ulaika alladhina yubaddilu Allahu sayyi'atihim.
إلا من تاب وآمن وعمل عملا صالحا فأولئك يبدل الله سيئاتهم حسنات وكان الله غفورا رحيما.
Ìwà pọ́nlé látọ̀dọ̀ Ọlọ́run. Ẹ̀rọ wọn illa man taba wa amana wa amila salihan.
وآمن وعمل
Tí ṣe olóore irú ẹ̀dá ẹni bẹ́ẹ̀ bá tún wá pọ̀. Ulaika alladhina yubaddilu Allahu sayyi'atihim hasanat. Ọlọ́run ní àwọn èèyàn níjọ́ tí wọ́n tún wá ń dẹ́ṣẹ̀ tó ti kọjá ẹ̀, kàkà ká foríjì wọ́n á ní ẹ̀kọ́ ẹ̀ṣẹ̀ yẹn wá. Ẹ̀ṣẹ̀ mélòó ló ṣe wọ́n ní 100, ẹ sọ́ di kú sí lọ́njọ́ náà. Àà, kathura khairullah. Ọlọ́run á fẹ́ parí ayà Ọlọ́run ní, wa kana Allahu ghafuran rahim. Ẹ̀ mọ̀ pá foríjì tọ́lọ́run ó ní kẹnu. Àforíjì tọ́lọ́run ní kìí ṣe máa lọ bẹ̀bẹ̀ pé ṣé mo ti foríjì ọ́. Òun ló ṣe nídìí kọ́lọ́run ṣẹ̀ tó sọ fún wa pé fatalaqa Ádámù min rabbihi kalimatin fataba ilayhi. So gbogbo ilé ìpáwátá fi dúpẹ́ fọ́lọ́run, kọ́lọ́run fún wa lẹ́mìí ni. Amr bin As nígbà tó tún wá yálà nábì tó ti kú yìí, àtún ti wá sí nǹkan mí lẹ́yìn ànábì tí ń bà mí lẹ́rù náà. So láàrin ọdún kan tó lọ yìí, àmọ́ tí a ti lè ṣe nínú oore, gbogbo tó dàbí ẹ̀ṣẹ̀ kọ́lọ̀ forí jẹ́ nìkọ̀ọ̀kan wa.